Lọ́ọ̀yà Ọlámilékan, lọ́ọ̀yà thrift store, lọ́ọ̀yà tó máa ń mirí bí aláǹgbá, tó máa ń mirí bí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Lọ́ọ̀yà, ó máa ní láti lọ be careful gan. Ìgbòho gangan ló ní fún ẹ wọ́nì sórí ẹnu ẹ tó ń rébérébé yẹn. Ọlọ́run má yẹ kó ṣiṣẹ́ sórí àwọn olórí burúkú tó ń tiẹ̀ ọ́ máa tiẹ̀ pa. Ìwọ bọ́ta lẹ́nu tiẹ̀ lẹ́ẹ̀kan lọ́ọ̀yà ó wà ókè wọ ọ̀bọ yìí o. Mo dẹ̀ sọ fáwọn èèyàn pé wo wà ókè. Onígbòho bóra olóbóra. Ah, ó ṣe mọ̀ pé ìwé tí wọ́n kà ò kọgbọ́n sí rárá ni. Lọ́yọ̀ Lámilékan, ó ka ọgbọ́n ọgbọ́n kankan kò sí lórí ẹ̀. Ó kọgbọ́n síwèé tó kà o. Tó bá kọgbọ́n síwèé tó kà, èèyàn wà ń lé, ó ń fresh. Àwa tá a wá láti Amẹ́ríkà gan à fresh tó. Gbogbo ẹnu mo fi sọ, ó fresh nítorí pé kò ṣe wàhálà, ó wà nílé. Wo bó ṣe rí náà, even dúdú ẹ̀gan ò wùyàn, wíwò sí ẹ̀gan ò yẹ ọkùnrin, kò yẹ obìnrin. Torí mo wonder, mo wo àwọn obìnrin tó tiẹ̀ ń bárù ẹ̀ sọ̀rọ̀, ó dàbí ìnàkí, family àwọn ọ̀bọ ló jọ. Ó máa ní láti stop láti máa bú Ìgbòho. Ìgbòho rèé nígbà tán tí ì mú rárá. Sórí kí n tó sọ̀rọ̀, mo kàn fẹ́ fi àwọn kọ̀ọ̀kan wọ̀nyẹn ni. Ìgbòho rèé nígbà tán tí ò tiẹ̀ tí ní problem. Ó rí pé mo ṣìbọ̀ fún ẹ láwẹ́láwẹ́ ni. Ìgbòho rèé, bóyá ò mọ̀, olórí burúkú àwọn tó ń fún ẹ ní information òṣì. Ó ti rí, ó di mélòó? Ìgbòho rèé, ṣó ti rí? Ìgbòho rèé, bó ṣe wáyé, ọmọ òbọ́lá ń lé o, ó struggle ni, because ọ̀rọ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ òpònú, àwọn tó ponú, àwa làwa lè fún ẹ lésì, àwọn yòókù ò lè fún ẹ lésì, torí wọn ò ní mọ bóyá máa fún ẹ lésì. Ọmọ Ọ̀yọ́ làwa, àwa mèsì ọ̀rọ̀, ayé ẹ máa bàjẹ́ ni. Lọ́lá lẹ́kan ó rèé o, ṣóò tó ṣe rèé sórí kó lè mọ̀ pé a rí olórí burúkú ẹ tó mírí bíi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ tó yẹ máa lọ ra àwọn shirt thrift store. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá sí ní Amẹ́ríkà, shirt tó ń pè ní shirt thrift store ní shirt àwọn òkìrìkà. Bóyá lóun lọ́ọ̀yà, òun practice lọ́ọ̀yà tó ó lóun wà intellectual, kò dẹ̀ mọ̀rọ̀ sọ. Lọ́ọ̀yà àti tiẹ̀, inú ọ́fíìsì náà máa ń wà, àwọn òun ṣe lọ́ọ̀yà. Lọ́ọ̀yà àti tiẹ̀ ní time láti máa ṣe life. Tó o bá ní iṣẹ́ tó bá kẹ́ ẹ lára ni ò ní máa ṣe. Ẹ má bínú, ẹ̀yin èèyàn, mo gba permission, mo ní Ìgbòho yá sí ikùn ẹ, ọmọ rèé tó ti rí, ayé ẹ máa bàjẹ́ ni. Orí ẹ ò pé o, lọ́la lẹ́kan, orí ẹ ò pé. Ọlámilékan, ó ọlá ẹ kan kò lẹ́kan, ọlá ẹ lóṣì ni. Èmi àti ẹ, mo sì ń file lẹ́tẹ̀ because o sì máa proof ibi tó o ti ní ààrẹ owó Yorùbá Nation ló fi ṣe kinní, o sì máa proof ẹ tó tún rí, o ò lè jáde. Mo ṣẹ̀ṣẹ̀ wá rántí ẹ, Lájì Nurudeen ló jẹ́ rántí ẹ pé o ti wá bá wa ṣe Yorùbá Nation orílẹ̀ nǹkan, bóyá ní Kútọ́nù embassy, tó wọ suit kan tí ò délẹ̀, tí ò dókè, tó yàtọ̀ síra wọn. Mo ti rántí ẹ, mo ní fídíò yẹn lọ́wọ́. Olórí burúkú ni bọ́ọ̀ yìí. Wọ́n sọ̀rọ̀ sí lẹ́nu, ó dẹ̀ gbà. Wọ́n sọ̀rọ̀ sí lẹ́nu, ó dẹ̀ gba ọ̀rọ̀ yẹn. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, ẹ má bínú. Ṣé tí mi bá fún lọ́ọ̀ ẹ ní èsì, kò ní mọ̀ yìí pé àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé kò yẹ kéèyàn fèsì bọ̀. Mo fi ti Ọlọ́run búra. Ìgbòho ní Aláàjì ẹ̀fún lẹ́sì, ẹ̀gbọ́n mi lẹ jẹ́, ẹnìkan ò dẹ̀ lè máa wọ́ mi kẹ máa wò ó ní òun gangan ló ní fún lẹ́sì. Tí orí Ọ̀yọ́ títí wa, àwọn òun mọ̀rọ̀ à ń fọ̀rọ̀ pamọ́, a máa fún ẹ lẹ́sì tán ni. Lọ́yọ̀ Lámilékan, jẹ́ kó rí ìyálà yẹ ẹ pé o. Ṣé o mọ̀ pé mò ń sọ fún ẹ, mo ní tí ẹ fi Ìgbòho lẹ̀, èmi àtẹ́jọ́ dàgbà ní kó tiẹ̀ jẹ́ ká pàdé ní train station ní DC, ká kàn ṣeré ọwọ́ 5 minutes. Màá ní kọ́rìkọ́ wà láì tó bá nà mí náà, máa post ẹ̀. Ṣọlọ́ ya wèrè, orí ẹ̀ ò pé ni. A máa set brain ni, ó máa wà reset. Tó ń gbọ́? Nítorí pé ẹni tí kò bá gbọ́n, tí ò bá lọ́pọlọ, ó ló máa tẹ̀ lẹ́nu nǹkan tó bá ń ṣe. Ọlọ́gbọ́n làwa, ọmọ ìlú òkè làwa.
Ó dé Amẹ́ríkà, ó dé Amẹ́ríkà dèrè wàá máa láwọn kò kàwé. Look at it. Let me just show you something. Let me just show you this. Wo ìlú Abidjan, àmì ìlú Kútọ́nù la wà yìí. Ìlú tó ń wò yìí, mi ìpàdé any speaking English rí nínú gbogbo language wọn. Olórí burúkú yìí, ìwé tẹ́ ẹ̀ka tẹ́ fi bàlú jẹ́. Wo ìlú rẹ̀, local area wọn tún rè léyìí o, tí ò tún ṣe downtown wọn o. Ẹ wòran, mo ti ṣú ẹ̀ fún yín jọ yẹn. Ẹ wò mí, ẹ wò lé náà kọ́ yìí, kò fún pọ̀ mọ́ra wọn o. Ìwé olórí burúkú tẹ́ ẹ̀ka, anything tó bá ń kọ́ lù yìí, text message wọn lásán, text message wọn lásán tọkọ, text message wọn, ìlú èdè French náà fi kọ́. Ẹlédè mẹ́ta. Àníkẹ́jẹ́ ká dúró alẹ́ ìjà dúró, àníkẹ́jẹ́ ká gba Yorùbá Nation. Ìwọ lọ́ọ̀yà lẹ́kàn yìí, Ọlámilékan, ọlẹ́ ò lé kankan, ọlẹ́ ò tún lé kan mọ́. Tó wáyé pé wà ń support wa ni, àwa ti rí i pé wọ́n plant ẹ sáàrin wa. Nígbà tó ti rí ẹnu Yorùbá Nation wá wọ́n gbọ́n àrékérekè, wọ́n plant ẹ, ò dẹ̀ lè jẹ wọn lè fún ẹ kọ́pọ̀. Ó máa padà shoot, ó máa padà short gbẹ̀yìn ni. Lẹ́kàn, mo ti ní tó bá máa búyàn, ó wo èmi ni, èmi ò ṣe mọ̀ ní Miss Road. Àwa máa múra tán. Wò ó, sotiri mo pé ìwọ náà lọ copy àwa, jẹ́ kó mọ̀ pé lu òyìnbó ló wà. Wo shirt tó ń wọ̀, àwọn shirt tó ń tà ní thrift store. O ò lè wọ, o ò lè ra packing shirt $75. Ó ń wọ nonsense. Wọ́n wá ń yẹnu sí gbòòwò tó yẹ pé àwọn tó wà nù ilé ẹ̀, àwọn tó wà nù ilé ẹ̀, o ò lè bọ́ bàtà ẹsẹ̀ wọn. Àwọn boys tó jẹ́ boys ẹ̀, ò lè bọ́ bàtà ẹsẹ̀ wọn. Èmi gan débẹ̀, mo fọ́ ní àwọn bíbí person tí mo rí, tí mo believe tó dẹ̀ ń ṣe pé ah, adúpẹ́ lọ́wọ́ ẹ̀. Olórí burúkú ni ẹ́, olórí burúkú ni ẹ́. Lẹ́yìn kò èèyàn wà nù ilé, ó dẹ̀ expect pé kò ní fresh nínú ilé. Ó máa fresh now. What are you talking about? Bọ́ọ̀lù yẹn ṣe máa wà nù ilé tí ò ní fresh? Téèyàn ò bá jáde, bí ṣe wà tí bá lo oṣù kan nù ilé tí mi jáde, màá tún fresh bẹ́ẹ̀ jù yẹn lọ. Wa ló ń para àwa rí wọ̀nà wọn náà. Yóò jẹ́ kó rí yàrá ya ẹ̀ pé o ó máa bá dójú ẹ o. Ó mọ̀ pé mi ọgbọgbọ́n lè máa fi bẹ́ẹ̀ sọ, ó máa bá dójú ẹ o. Tó bá gbé mi dí court of law, máa ń wìn ẹ pa, nítorí pé wọ́n ló ń wájà. Ìyẹn lọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn wa, wọ́n ní kẹ́ support Central Bank. Owó wa tán ti kó lọ, ẹ support wọn kalẹ̀ lówó wa gbà padà. Ẹni bí táwọn olórí burúkú ti ń kó owó yín jáde, àwọn wọ́n rí pé dọ́là yìí ò sí ń gbòòrò mọ́. Wọ́n rí pé dọ́là yìí ti lọ, kò sí dọ́là wa, àmì kò sí náírà wa ń gbòòrò mọ́. Gbogbo náírà wa wọ́n ń print lọ́dọọdún, wọn mọ́bi tó wọlé sí. Àṣọ lọ ń tọ́jú ẹ̀ torí 2023 election. Brother mi Akadiski, mo ti pè yín, ẹ̀gbágo. Brother mi Aka, wàláì, ah, I so much respect you gan o, ẹ̀gbọ́n. Ah, ẹnjìnìá Tẹ́yẹlò Olú Àká o, wá bí ìdájọ́ fún mi Àyíndé. Ẹnjìnìá Táyẹlò Olú Àká, bàbá mi, ẹ mọ̀ pé mo mọ̀ yín, ẹ dẹ̀ mèmí náà délédélé. Adé oúnjẹ fún ara wọn. Irú mi ò gbọdọ̀ bọ́ta kí n máa bú yín, ó ṣe wọ̀. Mo respect àgbàlagbà. Apart from that, àdúgbò ọwọ́ yín làwa dàgbà sí. Mo mọ capacity yín nígbà tẹ́ tí ẹ tẹ́ ń ṣiṣẹ́ yín yẹn ó tó di pẹ́ travel. Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ káwọn ẹnìkankan tì í sí gbòòrò. Mi ní like kí n sọ̀rọ̀ òdì sí yín, mi ní like láíláí. Àrífín ni àwọn àbúrò yín kan ò gbọdọ̀ gbọ́ kán ní àá ààrẹ ń bú ẹnjìnà Táyé Lolú Àká. Àkádìsíkì, ẹ̀gbọ́n mi, ẹ bọ́lẹ̀ ń bẹ̀, ẹ jọ tó lọ, ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Tó bá ti rú yín lójú, ẹ pè mí, màá dá yín lóhùn. Anything tó bá rú yín lójú ní level yẹn, ẹ pè mí, màá dá yín lóhùn. Ẹ mú aago mi náà. Ẹnjìnà Táyé Lolú Àká, ẹ jọ, tẹ́ bá ti ń bú Ìgbòho, wọ́n máa jáde fún Tinubu, àwọn bọ́ọ̀sì máa jáde fún Olúọmọ. Mo dẹ̀ kí Olúọmọ o, Ọlọ́run ní jẹ́ orírú ẹ̀ mọ́. Brọ́dà mi, àwa ti kó ònú wọn, Ọlọ́run ní jẹ́ orírú nǹkan tó ṣẹlẹ̀ mọ́. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, wàá dàgbà, wàá dògbò, àwọn oníkẹ́ kú àníkẹ́rùn. Nǹkan kan náà là ń jà fún, ọ̀tọ̀ọ̀tọ̀ ló gbà ní o. MC Musiliu, Èmi ò ń ṣọ̀tá ẹ o láyé, mi ń ṣọ̀tá ẹ, mi ìdẹ̀ lè bínú ẹ láyé, torí àwa náà ti jọ̀gá ní orí level yẹn rí. Bó tiẹ̀ jẹ́ pé àyà ara wa ni ní, àmọ́ ẹ jẹ́ ká fi sùúrù sí i. Tẹ́ bá ti ráwọn èèyàn yín tó fẹ́ máa sọ̀rọ̀ tó máa dájàlẹ̀ nínú parties méjì, ẹ cut wọn off. Ìyẹn fún Musiliu. It's like ìgbà tí ọkọ fẹ́ dájàlẹ̀ láàrin Ààrẹ Gani Adams àti Ìgbòho, èmi mo cut ẹ off. Ìgbà tá Ààrẹ Gani Adams àti Ìgbòho gan tún ní problem, èmi mo parí ẹ̀. Kò sáyé tí ò mọ̀, mo kéré lójú ni o, bọ̀ amọ̀ra wa. Wọ́n ní olówó mọ̀rẹ́ olówó, olòṣì mọ̀rẹ́ olòṣì, ọmọ ìgboro tún mọ́ra wọn. Àwa ti dàgbà, gbọ́dọ̀ máa ṣe láńgbáláńgbá mọ́. Bàbá mi òòṣà ọmọ aládìkún, ọmọládé ńládé ńládé, ó wà nulẹ̀. Aláàfin ò ládé adé aládìkún la gbà fáláàfin. Má bínú, ẹn àwa la fà á. Iṣu ọmọ tiwa òun ló tọwọ́ wa bí kò. Má bínú sí gbogbo àwọn tó bá ń bu ẹ, wọn ò mọ nǹkan kan, kò yé wọn ní bọ̀. Bàbá, pẹ̀lú àṣẹ Ọlọ́run máa padà yé wọn. Ẹ ti gbọ́. Bàbá mi Bánjí Akíntóyè, Ọlọ́run á jẹ́ pẹ́ fún wa. Bàbá, mo ti rí yín, ẹ bá mi sọ̀rọ̀ wọ́n on one. Bàbá yẹn náà, ẹ má bínú, gbogbo àwọn ọmọ yín bọ́ yín sọ̀rọ̀. Ìyá Onítìrí, ìyá wa kan tá a ní, ìyá mi, ìwọ náà má bínú. Kó o pé bàbá, kó o fàájọ kẹjẹ kájọ ṣe kíní ìkadélẹ̀ lérí. Àwọn ò tún gbọdọ̀ máa bú yín, torí tá a bá ń bú yín, àwọn tí ò gbọ́n ló máa jáde máa bú yín, nítorí pé àwọn tó fẹ́ kí ìrìn àjò yẹn kó bàjẹ́ nìyẹn. Ìyá mi Onítìrí, ẹ má bínú, gbogbo gbà mò ń bẹ̀ yín o, ní tí ìbá yín sọ̀rọ̀ rí o. Bàbá mi Bánjí, bàbá mi Adéníran, wọ́n bẹ̀ yín náà, ẹ má bínú. Yorùbá World Media Chairman Ọ̀túnba, ẹ̀yin náà ẹ má bínú, gbogbo ọ̀rọ̀ tó ń sọ sí yín, ẹ máa wò wọ́n, kò gbọdọ̀ má rí bẹ́ẹ̀, kò gbọdọ̀ má rí bẹ́ẹ̀. Ẹbí tá à ń lọ, ẹ̀yẹn rí nǹkan tó ṣẹlẹ̀ ń Kogi, ọmọ Yorùbá wà lọ́wọ́ wọn àti ìrẹ́dì ni o. Èyí tó le jù yẹn lọ́wọ́ o. Ìgbálẹ̀ ta wọ́n, oyin ta wọ́n, wọ́n tún fi ìgbálẹ̀ nu oyin lọ́tùn, oyin ń gán wọn lọ́sì, wọ́n fi ìgbálẹ̀ nu oyin lọ́sì, oyin ń gán wọn lọ́tùn. Iṣẹ́ wà lẹ̀ Yorùbá o. A ní láti kó ìbọn jáde tó bá fi da nǹkan rú. Ó mọ àwọn ọ̀tá. Mo kí gbogbo yín o, ẹ má bínú o. Gbogbo ẹ̀yin fans mi, tọ́rọ̀ tí mo sọ yìí ò bá dáa, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ kàn má make it back to comment, ẹ lè message mi direct. Mo kí gbogbo yín torí mo rí pé ẹ wà lẹ́yìn mi bíi ké. Mi ò dẹ̀ nífẹ̀ẹ́ nǹkan tí máa tẹ́, mi ò ní tẹ́, mi ò ní tí mi dẹ̀ fẹ́ tẹ́ lọ́wọ́ gbogbo yín. Ṣó ti yé yín? But lọ́ọ̀yà lẹ́kan, jẹ́ kó rí ẹ pé ó ti ya wèrè o, wàhálà, ó ti ya wèrè o, ó ti ya wèrè o. Bọ̀ Ọlọ́run ní yẹ ń wèrè o. Bọ̀ jẹ́ kó rí ẹ pé táwọn ọmọ Ìgbòho bá mú ẹ, ò ní fine ẹ easy rárá o. Èmi ní sọ ju yẹn lọ. Brother yín náà ni Ààrẹ Almaroof, ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ má jẹ, ọmọ Àtìbà, ọmọ àjòwú yọkọ lẹ́nu tọ̀ọ̀tọ̀ kúkú ní kún àjìfà, ọmọ ajílà lẹ́ẹ̀ṣọ́, ọmọ afọjọ́ gbogbo dára bí egbin ìdómògún ni mí akínlájà èpò tí pọmọ ìyá ẹ̀kọ́ tó rántí ọmọ ọlọ́mọ, èpò tí ò lọ́kọ ọkọ tí ò lọ́kọ fẹ́ tó wá mú kínkínní tó fi gbọkọ lọ́wọ́ ọlọ́kọ, ọmọládé ńládé ńládé, bàbá mi ò ládé adé aládìkún la gbà fáláàfin. Bẹ́ẹ̀ ni mo kí yín, mo kí yín ládèdè Ọ̀yọ́, mo kí gbogbo Oòduà diaspora, mo kí ẹ̀yin brọ́dà mi káàkiri, mo kí yín gbogbo ẹgbẹ́, mo kí yín, mo kí ẹ̀yin ọmọ Ọ̀yọ́ Aláàfin, mo kí yín. Bẹ́ẹ̀ ni èmi lọmọ ọ̀dọ́ kan lábàtà bomi jùdí, ọmọ ògbójúlé yangbọkọ, ọmọ mọ̀ìmọ̀ì lọ́sàn-án, mọ̀ìmọ̀ì lóru. Ẹ wo ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ fẹ́ gbọ́? Tẹ́ ẹ bá ti ní vacation, mo tún polówó fún ìlú mi kí ìlú tiwa tó dé. Ẹ wá sí Kútọ̀nù, Àjàṣẹ́, Tọ̀pá. Ah, President Talon, bàbá bọ̀bọ̀ yẹn, ó tún lu yẹn ṣe yà. Ẹ fẹ́ try yẹ ni 11 o'clock, wọ́n máa gba gbogbo títì sí ti wọn 11 p.m. Gbogbo ẹ̀ mò ń rí, màá tẹ̀ ṣe tálẹ̀ yìí kẹ́ ẹ rí wọn tó bá ń ṣiṣẹ́. Kẹ̀kẹ́ wọn, kẹ̀kẹ́ tó ń kó ilẹ̀, Ọlọ́run ló mọ kẹ̀kẹ́ tó ń ní kẹ̀kẹ́ náà pẹ̀, òun ló ń kó ilẹ̀, ó ń wọ street by street every blessed day. Yorùbá, where are we going? Torí mi ò ṣọmọ Nàìjíríà mọ́ o, ọmọ Yorùbá lèmi o. Mo kí yín o, ire owó, ire ọmọ, àìkú baálé ọ̀rọ̀ lọ́dẹ̀dẹ̀ gbogbo yín. Ó dàbọ̀.